Emmanuella Ẹlẹ́bà Yẹ́lò Adérọ́pò àti bàámi Wàsíù Àyìndé ló pàdé lóde eré o. Pẹ̀kínpẹ̀kí bójú àwọn méjèèjì sì ṣe pàdé lóde eré táwọn méjèèjì ti pàdé, ìyàlẹ́nu ńlá lohun tó ṣẹlẹ̀ yìí o. Ẹ ti mọ̀ pa wò ní jẹ́ tí yóò di sí bó ṣe ń lọ lórí ayélujára. Ẹ fìkàlẹ̀ sí, ẹ jẹ́ ń já yín sí o, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Fathia Williams ó ti kó ẹrù rẹ̀ padà sọ́dọ̀ Saheed Balogun lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ó tọ́. Èyí sì lọ̀rọ̀ ńlá tí Saheed Balogun fi léde tí gbogbo àwọn èèyàn tó ń jẹ́ yẹ̀mọ̀yẹ̀mọ̀ lórí ayélujára. Àbí ẹ̀ wá rí i pé tọ́ ibi tá a fẹ́ gbígi sí igi ti padà lálẹ́ wò ń bẹ́ o. Ẹ̀jẹ̀ agbẹ́yìn débẹ̀ bọ́rọ̀ náà ṣe rìn gangan lé o. Ó mà ṣe o, ǹjẹ́ yín náà ti gbóhun tó ṣẹlẹ̀ sí Rẹ̀mí Àlùkò olórin fújì ni? Ẹ̀jẹ̀ agbèsẹ́yìn náà létí bó tún ṣe ń lọ rèé o. Nítorí ohun tí ọmọbìnrin yìí sọ, Dayọ̀ Amusa, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa, pẹ́rípẹ́rí ọ̀rọ̀ ti bọ́ lọ́mọbìnrin yìí o. Kódà níṣẹ́ wọ́n fi àbùkù olóròǹbó kàn án látàrí ọ̀rọ̀ tó bọ́lẹ̀ lẹ́nu rẹ̀. Wọ́n ní kì í ṣẹnu rẹ̀ ló yẹ ká ti mọ́ gbọ́rú ọ̀rọ̀ yìí. Kí ló sọ gan? Kí lọ́mọbìnrin ṣe gan? Ẹ̀jẹ̀ á gbé sí yín létí o. Tọ́ ṣẹ́ẹ̀ṣì rántí bó tún ṣe ń lọ lọ́wọ́ báyìí lórí ayélujára bí Fathia Williams ṣe kẹ́rù rẹ̀ padà sọ́dọ̀ Saheed Balogun. Tọ́ èyí làwọn èèyàn tó ń gbé pò yí ẹnu o lórí tó bẹ́ẹ̀lẹ̀ láàrin Fathia Williams àti bàámi Wàsíù Àyìndé. Èyí sì lóhun táwọn èèyàn tó ń jẹ́ yànmùyànmù lórí ayélujára bọ́mọbìnrin ṣe kẹ́rù rẹ̀ padà. Àbẹ́ ẹ̀ wá rí i pé gbogbo ẹ̀ fẹ́ di wóró sí wóró lọ́sẹ̀ yìí. Ẹ fi kalẹ̀ sí ẹ̀yìn èèyàn tiwa, ẹ jẹ́ á gbé yín débẹ̀. Ẹ ti mọ̀ pa wò ní jẹ́ tí yín di sí lórí kan nìyí náà lẹ́wà ìròyìn tiwa. Ẹ kú ìkàlẹ̀. Lórí ọ̀rọ̀ Rẹ̀mí Àlùkò, gbajúgbajà olórin fújì ni, nígbà tí iná orin arákùnrin sì ń jó gẹ́rẹ́gẹ́, kò sẹ́ni tí ó sọ pé òun ò mọ Rẹ̀mí Àlùkò gẹ́gẹ́ bí gbajúgbajà olórin fújì ilẹ̀ wa ni. Gbàrà tọmọkùnrin yìí kẹnu bọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe láìpẹ́ yìí, olóòtú tí ń fọ̀rọ̀ wá lẹ́nu wò gan káì níṣẹ́ ló bú sẹ́kún gbaragada tí wọ́n sì rẹ́ tì nígbà tí Rẹ̀mí Àlùkò kẹnu bọ̀rọ̀ o. Rẹ̀mí Àlùkò ti jẹ́ kó jẹ́ ó ti jẹ́ kó di mímọ̀ báyìí fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá àti gbogbo àwọn Afẹ́nifẹ́re rẹ̀ wípé tọ́ ojú méjèèjì òun ti relé dòun báyìí o, bẹ́ẹ̀ sì ni òun ò lè fi ojú ọ̀hún ríran mọ́. Ọ̀rọ̀ yìí jẹ́ ní tó bani lọ́kàn jẹ́ púpọ̀ nígbà tọmọkùnrin olórin gbajúgbajà wa yìí, Rẹ̀mí Àlùkò, olórin fújì ni, tó kẹ́nu bọ̀rọ̀ bí n tó ṣẹlẹ̀ gangan ṣe ṣẹlẹ̀ tó fi di wípé kò fi ojú ọ̀hún ríran mọ́. Ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé òde kan lòun mọ̀ kúkú lọ, ọ̀kan lára àwọn olólùfẹ́ òun tí wọ́n sì ń gba tòun dáadáa, tí wọ́n ń gba tọrin òun, bí ìlù àti orin òun ṣe bọ́ sí wọn lákínyẹmí ara lọ́ba sì wò sùnsùn, ó sì fi fóònù owó ńlá olówó iyebíye yìí ó fi há òun lọ́wọ́ pé tọ́ bàbá Rẹ̀mí Àlùkò àbùyín, torí pé níṣẹ́ lórin yẹn ń dá wa lára yá tó sì ń wọnú akínyẹmí ara mi. Ṣé Rẹ̀mí Àlùkò kúkú mọ̀ wípé fóònù èyí tí wọ́n bùn òun yìí lóde eré tóun lọ yìí, wọ́n kúkú jí gbé ni kò mọ̀. Nígbà tí bàbá olówó tó ní fóònù nílùú Àbújá bẹ̀rẹ̀ sí ní tíráàkì fóònù èyí tí wọ́n jí gbé yìí tí wọ́n fi sọ́wọ́ Rẹ̀mí Àlùkò tí wọ́n bùn, wọ́n bá bá fóònù náà lọ́wọ́ Rẹ̀mí Àlùkò. Àtòdìdí ìlú Àbújá ìní wọ́n ti rán àwọn tó wá gbé Rẹ̀mí Àlùkò lọ sí ìlú Àbújá o. Rẹ̀mí Àlùkò wá jẹ́ kó di mímọ̀ pé ní ti lílù bíi bàrà àti tíágàsì etí àwọn ọlọ́pàá yìn sóun lójú nígbà náà lọ́dún náà lọ́hùn, òun ló fokùnfà tó sòun di aláìrìnà mọ́ yìí, torí wípé lẹ́yìn ìgbà tí wọ́n yin tíágàsì sóun lójú tán tí wọ́n tí òun mọ́nú gbọ̀ngàn pẹ̀lú ìlú bíi ìlú bàrà pé kóun jẹ́wọ́ ẹni tó fóun ní fóònù yìí gangan, sóun ò sì kúkú dẹ́ni òun mọ̀, torí wípé lóde ni onítọ̀hún ti pàdé òun tó sì fi fóònù òun ta òun lọ́rẹ. Ó ní àìtètè wá mójútó ojú ọ̀hún nígbà tí wọ́n tí òun mọ́ gbọ̀ngàn.
Ń ló ṣokùnfà o. Ó ní ṣùgbọ́n nígbà kan rí, òun kúkú ti gbéra òun travel out rí, tóun ti lọ sókè òkun láti lọ ṣe ìtọ́jú ojú yìí, ṣùgbọ́n tó padà jẹ́ pé ojú òun náà tiẹ̀ ti wá padà rárá ó báyìí. Ìgbà tóun dé ńgbà yẹn, òun kúkú fi ń ríran, ṣùgbọ́n nísìnyí ó ti di n tóun ò lè fi ríran mọ́. Ó sì jẹ́ kó yé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé tọ̀ bẹ́ẹ̀ bá wò wọ́n gan fínífíní gan, tóun bá dóde tóun sì ń kọrin, níṣẹ́ lohun òun tó ń já lálálá báyìí, òun sì ń lọ sóde, òun ń kọrin. Tẹ́ ẹ̀ bá ṣàkíyèsí òun dáadáa gan, ẹ̀ lè mọ̀ wípé tọ́ ojú òun ti rè léde òun. Bẹ́ẹ̀ lọ́rọ̀ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé tọ̀ kí wọ́n mójútó ara wọn, kó sì mójútó ẹ̀yà ojú wọn dáadáa. Ó ní bóun ṣe wà yìí, lóòótọ́ ojú òun ti rè léde òun, òun ò lójú mọ́, ṣùgbọ́n òun ń kọrin, òun sì lè ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan fúnra ara òun bírú àsìkò tí òun wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ní sì ń ṣe ládùúgbà pé tọ́ Ọlọ́run ọba ọba kúkú bá wa dójú tì. Àwọn kan tiẹ̀ nígbàgbọ́ wípé tó bá tún lè travel out padà, wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ń sọ àwọn oríṣiríṣi country tó lè lọ, wípé ó ṣeé ṣe kí ojú ọ̀hún náà kó sì tún padà bọ̀ sípò. Èyí la rí gbọ́ lórí ayélujára. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Rẹ̀mí Àlùkò tọ́, èyí la rí gbọ́ nípa Rẹ̀mí Àlùkò tó sì ń fò káàkiri lórí ayélujára. Ẹ jẹ́ ká mọ èròǹgbà tiyín lábẹ́lẹ́ àríwísí yìí. Ọ̀rọ̀ eléyìí tí Dayọ̀ Amusa sọ lórí ayélujára ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn lù ú ní gidi sánsan báyìí lórí ayélujára o. Gbogbo wa la mọ̀ wípé nírú àsìkò báyìí tí ìlú ò fararọ, pàápàá lórí àwọn ọmọ ọmọ tí wọ́n jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì wà ní àkàtà àwọn ajínigbé yìí, pẹ̀lú bí wọn ò ṣe tí ì rí wọn gbà padà, ara ń kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìní àwọn èèyàn ń sọ. Ìlú ò fararọ, bẹ́ẹ̀ ni oríṣiríṣi protest lọ́tùn lósì, ìfẹ̀hónúhàn káàkiri gbogbo àwọn state láti lè jẹ́ kí ìjọba kan má fi ọwọ́ kékeré mú ọ̀rọ̀ yìí, torí pé ó dàbí ẹni pé ọwọ́ kékeré làwọn ìjọba wa fi mú ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn òṣèré tó bá ti wá jáde síta láti polówó fíìmù wọn báyìí, níṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní attack wọn, tí wọ́n sì ń wọnú DM wọn, wọ́n ń wọnú orí ìkànnì wọn lọ, tí wọ́n sì ń fún wọn lépè gidigidi pé àwọn ọmọ tó kàn, pé ọ̀rọ̀ wọn dàbí ìyá ń ronú ọmọ ń rokà lọ̀rọ̀ yìí, tí ìrònú ò sì sí ìrònú ọ̀pápọ̀, pé ìrònú wá sọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè yìí, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, pé gbogbo bí gbogbo owó ṣe rí àwọn ọmọ tí wọ́n wà lákàtà àwọn ajínigbé yìí gbà àti bí ìròyìn ò ṣe ní sọmọ lọ́wọ́ wọn mọ́, ń ló yẹ kí gbogbo wa mọ wá káàkiri. Èyí ló wá ká Dayọ̀ Amusa lára tó fi wá fèsì fún gbogbo àwọn tí ń bú gbogbo àwọn òṣèré pátápátá lélẹ́yìí tí wọ́n ń bọ́ sórí ìkànnì wọn láti polówó fíìmù wọn. Ẹ má bú wọn mọ́, kó kálukú yín ló kúkú lọ́rọ̀ ajé tẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ lẹ́ni iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá, kì í ṣe dandan. Tẹ́ẹ̀ni ẹlẹ́ni bá ń polówó movie rẹ̀, ẹ má bú wọn mọ́, ẹ sì má ṣépè fún wọn. Àwọn kọ́sà ni wọ́n jẹ́ ajínigbé tí wọ́n lọ gbé àwọn ọmọ pamọ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní owó ńlá, owó tùlùtùlù làwọn náà fi ń ya àwọn movie àwọn yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yá owó ní báǹkì gan pẹ̀lú owó èlé ni láti fi gbé movie àwọn jáde. Ọ̀rọ̀ yìí ni Dayọ̀ Amusa bọ́ sórí ìkànnì rẹ̀ wá sọ láti fi dá àwọn tí ń bú gbogbo àwọn òṣèré lẹ́kun pé ẹ má ṣerú nǹkan báyìí mọ́, ẹ̀yin náà níṣẹ́ tí ń gbé kó kálukú yín ló ní okòwò. Ṣé ká wá fi tá à ń ṣe lẹ̀, iṣẹ́ táwa náà ti ń mú wọlé fún wa, tá a fi ń bọ́ yàwó, tá a fi ń bọ́ ọmọ, tá a fi ń bọ́ àwọn aya wa, àbí? Ọ̀rọ̀ yìí ni Dayọ̀ Amusa sọ lórí ayélujára táwọn èèyàn kan lù ní gidi sánsan pé àsórí tí ẹ ò tiẹ̀ pé rárá. Kódà àwọn èpè ńláńláńlá tá ò lè kọ́lẹ̀ gan-an pẹ̀lú bí wọ́n ṣe ń gbé Dayọ̀ Amusa sí àwọn èpè ńláńláńláńlá, gbogbo ẹ̀ làwọn èèyàn bùlù pé ọ̀rọ̀ jákujàku, ọ̀rọ̀ ránran ìní Dayọ̀ Amusa wá sọ tọ́. Èyí la tún rí gbọ́ báwọn èèyàn ṣe kán lu Dayọ̀ Amusa náà lórí ìkànnì rẹ̀ o. Ẹ má gbàgbé wípé olórin gbajúgbajà ni ìyẹn Adéyínká Aláṣeyọrí kéèbọ̀ nínú awuyewuye ẹjọ́ tó náà borí ayélujára wa rò látàrí àwọn ọmọ tí wọ́n jí gbé, táwọn èèyàn sì kàn lù òun náà tí wọ́n ń gbé ṣépè gidi. Kódà bó ti jẹ́ pé ọmọbìnrin tiẹ̀ ti padà wá sórí ayélujára ń tiẹ̀ láti wá bẹ̀bẹ̀ pé gbogbo àwọn tí ọ̀rọ̀ náà bá ká lára tàbí tí ọ̀rọ̀ náà bá bọ́ sápò bínú wọn kí wọ́n má bínú, síbẹ̀síbẹ̀ àwọn èèyàn sì tún gbọ́. Èyí ni Dayọ̀ Amusa náà ṣe ọ̀kan lára àwọn àgbọ̀nsẹ̀rẹ̀ ilé wa táwọn èèyàn sì tún ń bu ẹnu àtẹ́ lù lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun ló tún já rìnrìn lórí ayélujára báyìí o. Ṣàdédé lára wọn méjèèjì tí wọ́n mọ̀ ń lọ́ mọ́ra wọn tí wọ́n sì gbélé sórí ìkànnì wọn o. Àwọn èèyàn tí ń jọ̀rọ̀ yìí lẹ́nu yànmùyànmù látànà tí wọ́n sì tí ì bọ́ lẹ̀ ń bẹ́ẹ̀ o. Ṣé ẹ sì mọ̀ wípé Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ pé Saheed Balogun ti ń pariwo náà tẹ́lẹ̀ pé gbogbo ohun tó wọ́n bá sá, gbogbo ipá tó wọ́n bá pa, gbogbo àwọn agbára tó wọ́n bá sá, gbogbo tó wọ́n bá ṣe, tó wọ́n ṣàfi make sure wípé Fathia Williams padà sọ́dẹ̀dẹ̀ òun pátápátá, ìlò wọn sá ọ̀tọ̀. Ibi tá a fẹ́ gbin igi sí tọ́ igi ti padà lálẹ́ wò ń bẹ̀ báyìí o. Pẹ̀lú ìdùnnú àtayọ̀ lọ́pọ̀lọpọ̀ fi ń kí Fathia Williams lọ́jọ́ tàná bí wọ́n ṣe rí fọ́nrán eléyìí tó bóde, eléyìí tí Saheed Balogun àti Fathia Williams, ìyẹn Fathia Balogun, táwọn méjèèjì jọ ṣe papọ̀ nínú ilé Saheed Balogun lọ́jọ́ tàná, tínú àwọn méjèèjì dẹ̀ jọ ń dùn, tí wọ́n ń dùn, tí wọ́n sì ń fi ìdùnnú àtayọ̀ hàn, tí wọ́n gbé sórí ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní èyí ṣàpèjúwe pé Fathia Balogun ti kó gbogbo ẹrù rẹ̀ pátápátá, ó dẹ̀ ti kó padà sílé Saheed Balogun, lẹ́yìn tó jẹ́ pé inú àwọn olólùfẹ́ wọn ń dùn sí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni látijọ́ yìí pé ohun tá a fẹ́ kí ó ṣẹlẹ̀ gangan náà lè tọ́ ibi tí a fẹ́ kí igi dàgbà ń bẹ̀ kó wù ń bẹ̀ tó igi ti padà lálẹ́ wò ń bẹ̀ báyìí o. Tayọ̀tayọ̀ tìdùnnú tìdùnnú làwọn sì fi ń súre fún wọn pé tọ́ ọkùnrin àbíró mìíràn o, bẹ́ẹ̀ ni obìnrin àwòyè láàrin àwọn méjèèjì bí wọ́n tún ṣe ń kọ́ ọmọ lùbọ́ papọ̀ lásìkò irú eléyìí o. Èyí lárí gbọ́ tani ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ àwọn méjèèjì náà o. Lórí ọ̀rọ̀ Emmanuella Adérọ́pò àti bàámi Wàsíù Àyìndé, gbajúgbajà olórin ẹ̀ fújì ní tilẹ̀ wa ìtayé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, òde kan wọ́n mọ̀ ló pa Emmanuella tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ Adérọ́pò yìí àti Wàsíù Àyìndé papọ̀ làwọn èèyàn bá ní tọ́ ojú tí bàámi Wàsíù Àyìndé sì fi ń wo Emmanuella Adérọ́pò kò jọ bí ẹni wípé Wàsíù Àyìndé kò sì tún fẹ́ kí Emmanuella kó padà sọ́dẹ̀dẹ̀ rẹ̀ o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò pé ojú tí àwọn méjèèjì fi ń wora wọn àti bí ojú wọn ṣe ń ṣe pàdé ń pàdé tí bàámi sì ń jẹ́rìí jẹ ní gbogbo ìgbà tí ojú rẹ̀ bá ti ṣe pàdé ń pàdé pẹ̀lú Emmanuella, ìyẹn lóde tí àwọn méjèèjì ṣe pàdé, ó ń ṣàfihàn wípé ìfẹ́ sì tún wà láàrin àwọn méjèèjì yìí. Èyí làwọn èèyàn rí lórí ayélujára tí ń fly káàkiri, làwọn èèyàn bá tún sọ pé tọ̀ kí bàámi kúkú kójú tí kó kó ìtìjú tà kó pé Emmanuella lórí aago pé tó òun fẹ́ rí ẹ́ tọ́wọ́ sí lóun fẹ́ rí tí Emmanuella bá ti dé, ẹ mọ tọkùnrin mọ́ ṣe fóbìnrin kó mú wọ yẹ̀wò kó sì tọ́. Èyí làwọn èèyàn sì tún sọ lórí ayélujára pé tí wọ́n bá fẹ́ kí ìfẹ́ òun náà tán, kí wọ́n fi Fathia Williams àti Saheed Balogun ṣe àpèjúwe àti àríkọ́gbọ́n àti bí ìfẹ́ tàwọn náà ti kọ́kọ́ sáko lọ tẹ́lẹ̀, tó sì jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run ti bá wọn dá ìfẹ́ àwọn méjèèjì padà tọ́. Èyí la sì tún rí tí ń jà rìnrìn lórí ayélujára táwọn èèyàn tó ń gbé pò yẹnu káàkiri báyìí, tani ká wá gbé sétí gbẹ̀yìn náà pẹ̀ tọ̀. Jẹ́ kí lẹ̀yin rí sí o, ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Lórí ọ̀rọ̀ Fathia Williams àti bàámi Wàsíù Àyìndé, pẹ̀lú bí Fathia Williams ṣe lọ kúnlẹ̀ kí Wàsíù Àyìndé ní òde kan tó pa àwọn méjèèjì pọ̀, tó sì fokún méjèèjì kúnlẹ̀ tó kí bàámi Wàsíù Àyìndé dáadáa, nínú Wàsíù Àyìndé náà bá dùn ló sì ń bá a polówó movie rẹ̀ léyìí tí ó wà ní sinimá káàkiri o. Ó ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀rọ bá wo Ẹfúnróyè the Unicorn, gbogbo ẹ̀ ti wà káàkiri sinimá. Èyí làwọn èèyàn rí táwọn èèyàn ń sọ pé nǹkan kan ó wà láàrin Wàsíù Àyìndé àti Fathia Williams yìí, pé àjọṣepọ̀ tó gbá músémúsé láàrin bàbá sọ́mọ ni o, kì í ṣe pé à ń fẹ́ra wa o. Àjọṣepọ̀ tó gbá músémúsé láàrin bàbá sọ́mọ pẹ̀lú kò sí nǹkan tí Fathia bá nídìí lọ́wọ́ Wàsíù Àyìndé tí ò lè lọ tààràtà láti lọ bá pé àbá mi mo nílò nǹkan báyìí, tí Wàsíù Àyìndé yóò sì ṣe fún pé ó lójú àwọn tí Wàsíù Àyìndé kàn lè ṣàdédé pè láàrin àwọn èèyàn òṣèré ilẹ̀ wa pé ó yá kó o máa bá polówó movie rẹ̀ àbí kó o máa bá polówó eré rẹ̀. Wàsíù Àyìndé ò kì í ṣe. Ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú àjọṣepọ̀ tó gbá músémúsé tó wà láàrin Fathia Williams àti Wàsíù Àyìndé yìí, kò sí tí Fathia bá tọrọ lọ́wọ́ Wàsíù Àyìndé tí kò ní ṣe fún un. Èyí làwọn èèyàn wá rí táwọn èèyàn wá ní ó yẹ kí inú Wàsíù Àyìndé gan máa dùn irú àsìkò bí irú eléyìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ títí ń bá Fathia gan sọ látijọ́ yìí pé padà sọ́dọ̀ ọkọ àárọ̀ rẹ̀, ìyẹn Saheed Balogun, pé à lọ́wọ́lọ́wọ́ báyìí inú Wàsíù Àyìndé gan ń dùn ni pé à ọ̀rọ̀ tó ń bá Fathia sọ látijọ́ yìí tí ò tiẹ̀ fẹ́ tẹ́tí sí pé kó padà sọ́dọ̀ Saheed Balogun, kó padà sọ́dọ̀ Saheed Balogun, pẹ̀lú bó ṣe gbọ́ràn báyìí tó sì ṣe kó àwọn ẹrù rẹ̀ padà. Tinúdùn tayọ̀ báyìí èyí ni Wàsíù Àyìndé fi padà bá polówó àwọn movie rẹ̀ tí ń lọ ní orí sinimá, tó sì bá ní gbogbo ẹ̀yin ẹ̀yẹn wa, ẹ̀ lọ́ọ́ bá wo Ẹ̀fúnróyè the Unicorn tí ń lọ lórí tó wà ní sinimá káàkiri báyìí. Tọ́ àwọn èèyàn wá ń gba Wàsíù Àyìndé nímọ̀ràn báyìí pé tọ́ dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀rẹ́ o, sọ ma pé Fathia Williams ti padà sí ọ̀dọ̀ Saheed Balogun báyìí, kò sínú pé Fathia Williams mo fẹ́ rí ọ, ibo ló wà, kíní kankan kan báyìí fílẹ̀ bó ṣe padà sọ́dọ̀ ọkọ rẹ̀ àárọ̀ jọ máa jẹ gbádùn pẹ̀lú ọkọ rẹ̀ àárọ̀. Èyí ni ìmọ̀ràn táwọn èèyàn tó gba Wàsíù Àyìndé lórí ayélujára bí wọ́n ṣe rí pé tọ́ Fathia Williams padà kó gbogbo ẹrù rẹ̀ padà ọ̀dọ̀ọ̀dọ̀ ọkọ àárọ̀ rẹ̀. Wọ́n ní dẹ́ẹ́dẹ́ mi àárọ̀ Wàsíù Àyìndé báyìí o, kò sínú pé Fathia bó lọ wà, Fathia bàbá mi ṣe gbá, Fathia bàbá mi ṣàwo, kò sí tí ó jọrú ẹ̀ mọ́ báyìí. Tọ́ èyí la rí tó sì ń já ràìnràìn lórí ayélujára ta ní ó di dandan ká mú wá sétí ìgbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà. A ò ní jẹ́ kí tí yán máa di sí bí gbogbo ẹ̀ bá tún ṣe ń lọ lórí ayélujára. Ẹ ṣé gan fún ìfarabalẹ̀ yín látòórọ̀, ẹ kú ìkàlẹ̀ o.